Olúwa ti fi ọmọ ọmọ náà tó péré ohun tó kàn ọmọ àfa kékeré ohun tó kàn. Ọmọ eré ní Látúnjí Alájí láti fún Olúmẹ̀gbọ́n ọkọ̀ lórí Mọ́súnmọ́lá ọkọ̀ lórí Alíyá Amọ́gíán Alájí ọkọ̀ alájà Amọ́gíán mọ́lá ọlọ́dẹ lẹ́yìn sílẹ̀ sábà tún lọ ṣọjọ́ bí ó. Wọ́n ti tẹ̀ tóra lọ ṣọjọ́ bí màá tún bọ́ láti fẹ́. Aláǹsá tó kọ wíyìn tó péré tó kọrin torí wọn kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n. Láyé sọ wípé ká ṣe online fún wọn. Ibikíbi tí wọ́n bá wà Látúnjí. Bọ́mbà bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́ kó àwọn máa tún tẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bóńdé ṣe Amẹ́ríkà lọ́ba máa tún. Aláǹsá bọ́dà ṣe lu Europe lọ́wọ́ máa tún. Bọ́dà ṣe Áfíríkà kọ́ńdù lọ́wọ́ máa tún. Bó ṣe ní Ghana lọ́wọ́ máa tún. Kọ́ máa wò wá online kedere. Ọmọ sùnlẹ̀lẹ̀ ohun tó ń gbére ohun tó ń kọrin. Torí pọ́nmọ́ lòun mẹ́gbẹ́ ọmọ ajá ẹ̀ mọ́kíọ́. Mo ní ajá ẹ̀ ní tiyín, àjàkú ní táwọn ọ̀tá yín lóde. Ọlọ́jọ́ mi ènìyàn. Kórìjẹ́ tá alàgbà kẹ́gbókẹ́ tó. Kórìjẹ́ tá alàgbà kẹ́gbókẹ́ tó. Ẹ ti lọ́dún kan lọ́jọ́ orí Suleiman Tute. Ọmọ Haúsá tó kọ̀ fún yín bólú àti fẹ́. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún.
Àmì àṣẹ.
Aṣọ́ròmọ́rò ní ṣàwọ̀ aṣọ́ròmọ́rò máa tún. Ẹ ti lẹ́kọ̀ọ́ lẹ́ni ńlá tó jẹ́. Aláǹsá tó kọ̀ fún yìí. On the 4 of September lọ́jọ́ bí yín o. Alájì mọ́ kí yẹn máa tún ọkọ̀ alájà mọ́ kí yẹn. Ọkọ̀ tó bọ̀ alájà máa tún látúnjí. Sílẹ̀ ọmọ mọ́lá ohun tó kọ̀ oyin tó kọ́ ọmọ àfa kékeré. Torí mẹ́gbọ́n ló gbé wá sí mi. Lóṣọjọ́ bílẹ̀ ní òsílẹ̀ máa tún tán ọmọ ọmọ ńlá tó ń kọ́. Ọ̀yá mo gbórí dé mo gbòdò dé. Orin orin ọlọ́gbọ́n làwọn kọ́ orin.
Ọmọ ẹwà láyé ó ṣeun. Ọmọ ẹwà láyé ó ṣeun. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ ènìyàn tí kò ti pa. Àìsàn táyé sọ pé tó kọ́ ló mú wọn lọ. Àìsàn kòrónà
Virus máa ló mú wọn lọ.
Suleiman tún tẹnu péré ọlọ́jọ́ bí wọn. Olúmẹ̀gbọ́n láti fún òun ló gbé wa wá. Ọmọ afá
Kékeré.
Ọ̀gá wa.
Mo gbórí dé mo gbòdò dé. Orin orin ọlọ́gbọ́n làwọn kọ́ orin. Mo ṣe sọ pé orin o, àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Má tún tẹ̀ orin o, àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Olóhùn ò ní fi mí sílẹ̀ nígbà kankan. Sulemana máa tún tẹ̀ ọmọ lásán. Ó ní fi mí sílẹ̀ nígbà kankan. Sulemana lásán ọmọ mọ̀lá tó kọrin. Sọ̀rọ̀lù mẹ́gbọ́n láti fún láṣẹ wá sí mi.
Ọlọ́jọ́ bí ni mo kí Olúmẹ̀gbọ́n mi láti mú. Ọlọ́jọ́ bí ni mo kí.
Ọdọọdún lára Hausa, ọdọọdún lára ọmọ bíi látẹ. Wàá ṣàmọ́dún. Olùmẹ̀gbọ́n.
Aláǹsá tó kọ̀ fún yìí tó ń kọrin.
Gbógun gbòòlù.
Ẹ jẹ́jẹ́ kakọ́ lọ́lọ́run lókè ọba.
Ọba tó, ọba tó, ọba tó, ọba tó, ẹrù ọba ní mo bá, ọba tó. Kábíyèsí ẹ̀, ó ti yá kù. Fẹ̀fọ́ bá, ẹrù ọba ní mo bá, ọba tó, káyọ̀mọdé. Ó ti sẹ̀tì.
Torí ká tó ṣe gbogbo Sùlẹ̀mánà máa tún dẹ̀. Mo lọ́lọ́run lókè lákọ́kọ́ kí lọ.
Rí pẹ́pẹ́.
Ọba tí ó fi ìgbà kọ̀bọ̀ kan nínú. Olùmọ̀ràn kan sátìlókè ló jẹ́ bẹ́ẹ̀ sùnlẹ̀ ọmọ la.
Kábíyèsí. Ó fi gbákan bọ̀ kan ní ọ̀rọ̀ ló sọ.
Ọbẹ̀ ní ọba ńlá o, ọba ojoojúmọ́. Mo ní yàrá òun lọ́lọ́run jẹ́.
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yàrá orin lọ́lọ́run jẹ́.
Allah Akbar.
Ẹ jẹ́ ń gbọ́ràn. Ìwọ ló ní kí bàbá ọpẹ́ iṣẹ́ kí lóde. Ṣókù yìí ni ẹ̀mí àbátákàlà mọ́.
Bàbá bá sí. Láàrin iṣẹ́ ọwọ́ ẹ̀, oṣù bá rere o. Ó ṣọmọdé yìí. Oṣù bá rere o. Ọba tọrin. Láàrin iṣẹ́ ọwọ́ ẹ̀, oṣù bá rere o. Ó ti sẹ́ẹ̀tì. Ṣáná.
Torí pọ̀lọ́hùn kan tá a sọ yìí lọ́wọ́. Lóṣèlú mẹ́gbọ́n láti mú láti kékeré. Èyí tó fi dálàgbà tó fi tójú mọ́. Ọlọ́jọ́ mi ni mo kí ẹ o. Mo lọ́lá ẹ kò ní tán láéláé. Mo lówó ọwọ́ rẹ̀ ò ní tán.
Ó ní tán.
Yẹ yẹ Olúmẹ̀gbọ́n ọjọ́ òun màrẹ́ ń jẹ́ tún lè mọ́ mọ́.
Ìjẹ́ tún lè mọ̀ ẹ́ mọ́ ẹ̀lùlù ẹ̀lùlù gbé gbàgbàgbà gbèdé lọ. Ó yẹ síyá, ó ti sẹ́ẹ̀tì. Yé assignment. Ẹ lọ wá, ẹ máa lé kiri. Àtúnlọ́kọrin.
Láti fún ọjọ́ yẹn màrẹ́ ń jẹ́ tún lè mọ́ mọ́.
Ìjẹ́ tún lè mọ̀ ẹ́ mọ́. Okay.
Ọjọ́ Olùmẹ̀gbọ́n ọlọ́jọ́ bí ẹni o. Mátútẹ̀ olórin sùn lẹ́lẹ́ o. Aláǹsá olórin màtún mọ́ làmà lóńgí.
Gbàgbàgbà pèdè lọ, ó ti yá kù.
Mátútẹ̀ olórin sùn lẹ́lẹ́. Ṣé fún ọmọ láwọn tó máa tó kọ́ ojú tó ń kọrin?
Ọ̀gá nìyẹn.
Ọmọ sùn lẹ́lẹ́ ló ń kọrin. Ṣé fún ọmọ láwọn tó máa tó kọ́ ojú tó ń kọrin?
Ọjọ́ kan fún tó ń kọ́. Ó yẹ lùlù lọ. Màtúntẹ́ ló ń kọrin, ọmọ mọ́lá ló ń pèrè.
Alóyin lòun tó ń pẹ́rẹ́ tó kọrin. Torí láti fún Olúmẹ̀gbọ́n. Yẹ ọlọ́jọ́ bí ẹni o.
Bàbá nìyẹn.
Ọlọ́jọ́ bí ẹni o. Ọlọ́jọ́ bí ẹni o. Aláṣẹ bí gàjíyà ẹ̀bẹ̀stọ̀ mo kí ẹ dáadáa.
Aláṣẹ bí gàrí ìyá ẹbẹ sọ̀gùn ìyẹn ní sẹ́kùn ìyẹn ní títò lẹ́gùn.
Ó ti yá fún.
Ìyẹn ní títò lẹ́gùn ìyẹn làákàrà ní Ghana. Ọlọ́jọ́ bí ẹni o, ọmọ sílẹ̀ ló ń kọrin.
Bàbá pẹ́.
Ṣèbọn mọ́mọ́ là tó wọn tó kọ̀ ojú tó kọrin. Alóyin lòun láǹsá máa tún tẹ̀ tó kọrin. Yẹ alùlàmú sábà bó ní àbàṣe tẹ̀sán tẹ̀sán tẹ̀sán.
Lùdà dáadáa. Ó ti sẹ́ẹ̀tì, ó ti yá nìyẹn. Ọ̀rọ̀ ló sọ máa sùn, ẹrù lọ́wọ́.
Alùlà ẹ̀ má bàtà bàbó ní àbàṣe iṣẹ́ ya iṣẹ́ ya. Tíjẹ́ bá ti yá eyín onílẹ̀ máa sùn èrè yá èrè yá èrè yá èrè yá.
Lù dáadáa. Dábàá wọ̀wẹ́. Ọmọdé ìdákun.
Tíṣẹ́ bá ti yá eyín onílẹ̀ máa sùn èrè yá. Láǹsá máa tún tẹ̀tún kọrin.
Ó ṣe ẹlùwọ́n àwọn ọlọ́tẹ̀ nìyẹn.
Láǹsá ló lórin sùn lẹ́lẹ́.
Ó yẹn sàún ṣe.
Sílẹ̀ ló lórin àtúntàn. Ìbọn màmá látún kọrin. Ó yá sílẹ̀ ló lórin alóyin ló. Ṣé bá màmá lá?
Kò tẹ̀lé mi, ìjọ tẹ̀lé. Ẹ máa wá kú.
Láǹsá tó kọ̀ fún ni ọmọ sílẹ̀ ló lórin alóyin ló. Ó já ṣẹ́wọ̀n náà ti gbà ṣé bá màmá lá? Olúmẹ̀gbọ́n láti fún. Olólọ́bẹ̀ olólọ́bẹ̀ àsìndégbòdégbò ọmọ bó ṣe ń lọ lóhun tẹ̀lé. Láwùsá tó kọ̀ fún Jésù lẹ́lẹ́ ṣùgbọ́n mọ́mọ́ la máa lókè. Bá sì ìtẹ̀sán. Ó ṣe bàbá bá sì ìtẹ̀sán. Ó ṣe ń fẹ́ mi kí mo tẹ̀sán. Ọládìmẹ́jì mọ́ kí ẹ. Ṣé ta ni mo là yan? Bàbá pẹ̀ ṣàmọ́ kí ẹ Ràṣídì o. Lọ́bí máa níjà èèyàn mi. Aláǹsá tó kọ̀ fún Jésù lẹ́lẹ́.
Ikọ́ máa níjà.
Ṣe bá mọ́mọ́ la máa lókè lọ. Sọ̀rọ̀ olùmẹ̀gbọ́n láti wù mí ọkọ̀ yẹn ọkọ̀ mọ̀súnmọ́lá alájà àmàlí ẹ̀. Ọkọ̀ alájà mi alájà àlíyá. Aláǹsá tó kọ̀ fún yìí máa lókè lọ. Ọmọ àbá gèrègèrè. Yẹ alùlàbàsí abọ́ni àbáṣí iṣẹ́ iṣẹ́ yá. Tíjẹ́ bá ti yá ẹyọ nílẹ̀ máa sùn èrè yá. Láwùsá máa tún tẹ̀sùn lẹ́lẹ́. Ọmọ máa ló tọ́kọ̀ fún yìí màmá rẹ̀. Àlòyìn lòun lọ pété. Yẹ orí màá tún tẹ̀tọ̀ lọ́jọ́ lọ́sìn bá. Ìlú máa tún tẹ̀tọ̀ lọ́gbọ́ lọ́sìn máa gbọ́. Orí máa tún tẹ̀tẹ̀ lọ́gbọ́ lọ́sìn máa gbọ́ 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 gbọ́.
Máa tún tẹ́tẹ́lẹ̀ gbọ́, lẹ́sìn máa gbọ́ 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 gbọ́. Sí a máa tún tẹ́tẹ́lẹ̀ òjò, lọ́sìn máa jó. Sí a máa tún tẹ́tẹ́lẹ̀ òjò, lọ́sìn máa jó. Láǹsá máa tún tẹ̀sùn lẹ́lẹ́.
Ẹ wò wá, ẹ wò wá. Ìyá làbàlọ̀. Lọ́bọ̀lọ́kú, lọ́bọ̀lọ́kú.
Ọmọ máa ló tọ́ka fún Jésù lẹ́lẹ́. Olùmẹ̀pọ̀ láti mọ̀ mọ́ kí ẹ. Ọlọ́jọ́ bí èèyàn. Lóde lẹ́yìn sílẹ̀ sùn lẹ́lẹ́. Láǹsá máa mọ́ látún kọrin. Ó ṣe láti mọ̀ kí ẹ láti ẹjí ní àmọ́ kí ẹ. Ó ṣe ìkókó ọbẹ̀ mọ́ kí ẹ. Sílẹ̀ lólórin ló ń kọrin. Ẹni September 4 màtún látúnyẹ. Torí láti fún ọmọlùmẹ̀gbọ́n. Ọkọ̀ alájà mi alájà mùsùlùmọ́lá sùmọ́yàtú àbáyé. Ọkọ̀ alájà alẹ́ àmọ́kíá. Owó lóhùn ẹ̀ ọ̀rọ̀ lóhùn ẹ̀. Olùmẹ̀gbọ́n owó lóhùn ẹ̀ ọ̀rọ̀ lóhùn ẹ̀. Ọ̀pọ̀ aláfíà lọ́dọ̀ ẹ̀ o, ọ̀pọ̀ ẹ̀mí gúngùn lọ́dọ̀ ẹ̀ o. Arógómú. Ọ̀pọ̀ aláfíà lọ́dọ̀ ẹ̀ o, ọ̀pọ̀ ẹ̀mí gúngùn lọ́dọ̀ ẹ̀ o. Owó ló bá ń fẹ́, ọlá ló bá ń fẹ́, gbogbo ẹ̀ ní kọ́bù ẹ̀ ọ̀bọ̀lúwa mi. Gbogbo ẹ̀ ní kọ́bù ẹ̀ ọ̀bọ̀lúwa mi. Olùmẹ̀gbọ́n gbogbo ohun tó nínú ẹ̀ àwọn wí. Àdúrà ló ń ṣe fún ẹ. Ibikíbi èyí tí ó bá lọ́wọ́lọ́wọ́ kò máa ṣàmì àdúrà yẹn. Torí gbọ́dún ọdún kan ní ìgbàdùn ọdún kan ní ẹgbẹgbẹ̀rún ọdún ọdún kan ní ìgbàdùn ọdún kan ní kí n láti fún kó pẹ́ láyé kó máa jáyé kó pẹ́ láyé. Ẹni gbọ́dún ọdún kan ní kí n láti fún kó pẹ́ láyé kọ́mọlùmẹ́gbọ́n kó pẹ́ láyé. Òun ládùúgbò òwe wa. Òun ládùúgbò òwe wa o, èèyàn ló máa ń yà kí mẹ́ta.
Òun ládùúgbò òwe wa ló máa ń yà iye mẹ́ta.
Olùmẹ̀gbọ́n lẹ́ni tó tún lé kan lọ́jọ́ orí ẹ̀ o. Ọlọ́jọ́ bí òní tó dé lẹ́yìn sílẹ̀ o. Kó fẹ́ lékún lọ kó lárùn lọ o. Kó fẹ́ lékún lọ kó fẹ́ lékún lọ kó fẹ́ lékún lọ kó lárùn lọ o.
Èyí kò lóṣì lọ lórí ẹ̀ o. Ìgbádùn ọdún kan ní. Ìgbádùn ọdún kan ní. Fún láti mú ọ̀gá wa. Olùmẹ̀gbọ́n mo ní gbọ́dún ọdún kan ní o. Princess Adé tó mọ́ra yìí ó máa tẹ̀ ṣe gan. Adé tó mi Princess ṣe gan. Ó ní ẹṣẹ́ kan máa kún àtìlẹ́yìn mi akọ́rọ́bá. Olùmẹ̀gbọ́n pẹ́pẹ́ kó tó sílẹ̀ bọ́ tẹ́nilẹ̀ lórí. Pẹ́pẹ́ kó tó sílẹ̀ bọ́ tẹ́nilẹ̀ lórí. Bọ́ní kó wá sùn lẹ́la àti wọ́n mi. Iná tó bá dalẹ̀ tẹ̀yẹ gúnugún. Ẹ̀yẹ mi ló fi hàn sùn jẹ́ sùn lẹ́la tó yín. Torí wípé ṣeré-ṣeré kó máa ṣe é lọ. Ṣìkàṣìkà kó ń kó máa ṣe é lọ. Ṣùgbọ́n advice mi sùn lẹ́la tó yín. Fẹ́ni tó bá ṣe kà lọ́wọ́lọ́wọ́, ẹni kò fi sí ilẹ̀ kó jáwọ́. Torí kábọ̀ ní ká tó báyà ṣ. Rere abo ní rere máa tún tó báyà o. Olùmọ̀ẹ́pọ̀ láti fún ọlọ́jọ́ bí o. Ọmọ Èkó akẹ́tẹ̀ láti fún mọ́kẹ́. Ọlọ́jọ́ bí ẹni mo kí. Happy birthday to you láti. Àkọ́kọ́ mi lọ sílùú Ghana látúnyẹ Olùmẹ̀gbọ́n ló gbé mi débẹ̀ lásán. Àkọ́kọ́ wọ̀lú Ghana. Láwùsá mi máa tún tó ń kọrin. Tolórin bá ń kọrin ìyẹn níbì kan tí ó bá kúrò níbẹ̀ ní kò tẹ̀ sọ́mọ màtúnṣe tó ṣe. Tolórin bá ń kọrin ọmọ ní kọ́ńtìrì kan tàbí ìlú kan tí ó bá kúrò níbẹ̀ kó pé jáde kó gbà pé ṣọ̀wọ́n òun kò yí tó rárá. Láwùsá mi máa tún tẹ́ni kó tẹ̀sán. Olùmẹ̀gbọ́n mi láti mú ọkọ òsùn yàtún mi mo sún mọ́lá ọkọ àlìyá ló kọ́ gbé mi wọ̀lú Ghana látúnyẹ ìlú Accra nù. Àṣeré ní Accra, àṣeré ní Kasuwa, àtúndé tẹ̀mọ́. À ń lọ sí Kumasi làwọn tí ìlú Nàìjíríà lọ́rọ̀ jẹ́ wá páwọn tí ń retí wà má tún nílé. Ó wá di pé ìlú Ghana tẹ̀rí yẹn, ó wá dàrẹ́ sẹ́pà o, ìyẹ̀fẹ́ mi pẹ̀lú àwọn onílù lẹ́yìn mi. Aláǹsá lólórin Olùmẹ̀gbọ́n mo dúpẹ́ ṣe mọ́. Ọlọ́jọ́ bí ẹni mo kí ẹ. Eré tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí bá ṣe jù bẹ́ẹ̀ lọ, Olùmẹ̀gbọ́n láti fún òkèrè. Tí.
Ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ. Fọlùmẹ́gbọ́n láti mú bíntín. Torí bí ó ṣe sílẹ̀ ló jẹ́ látúnyẹ. Torí pàṣẹlẹ̀ làbọ̀ wá bá wọn. Ẹ jẹ́ ká ṣeré máa tún tẹ́ tó kọrin. Yé mo kọrin pé Olúwa ló lẹ̀mí láti fún ẹ bá màmá pa ó. Olúwa ló lẹ̀mí láti fún ẹ bá màmá pa ó. Yé ọmọlùmẹ̀gbọ́n mọ́ ké sí ọmọ ajá yẹn lọ. Ọmọlùmẹ̀gbọ́n mọ́ ké sí ọmọ ajá yẹn lọ. Ọkọ súnmọ́ yàtọ̀ mọ́ kí ẹ bò súnmọ́ náà. Ọkọ̀ alájà àlìyàmí o. Ọkọ̀ alájà àlìyàmí o. Sulemana máa tún tẹ̀lé o. Láǹsàmì Sulemana ló pè dẹ̀rù. Olúwa ló lẹ̀mí ńlá, ló lẹ̀mí ńlá, ló lẹ̀mí ńlá. Yeah. Olúwa ló lẹ̀mí láti fún ẹ bá màmá pa. Olúwa ló lẹ̀mí láti fún ẹ bá màmá pa. Ọmọ Olúmẹ̀gbọ́n ajá yẹn mi o. Ọmọ Olúmẹ̀gbọ́n ajá yẹn mi. Ọmọ Olúmẹ̀gbọ́n ajá yẹn mi o. Ọmọ òdúbọ̀ mọ́ kí ẹ̀yin o. Ọmọ òdúbọ̀ mọ́ kí ẹ̀yin o. Olúmẹ̀gbọ́n ajá yẹn mi. Ọmọ ìyá kọ́sítàn mọ́ kí ẹ̀ dáná. Sulemana máa tún tẹ̀lé o. Yẹ ọmọ mọ́lá ló kí ẹ̀ o. Olúmẹ̀gbọ́n kó dùn mọ́ wọn nínú màá tún. Kó dùn mọ́ wọn nínú sùlẹ̀ o. Gbogbo bí yóò ṣe ń ṣe kò dùn mọ́ wọn nínú. Kò dùn mọ́ wọn nínú láti o. Kò dùn mọ́ wọn nínú láti o. Gbogbo bí yóò ṣe ń ṣe kò dùn mọ́ wọn nínú. Yé onírọ́ nírọ̀ ń palà tí o. Yé èké ni wọ́n ń ṣe sùn lẹ́hìn kó má ṣe wọlé. Onírọ́ ni wọ́n ń palà tí o. Èké ni wọ́n ń ṣe sùn lẹ́hìn. Wọ́n ò lè bá ẹ̀ takùn wà lè bá ní wọ́n jẹ́. Kò dùn mọ́ wọn nínú láti o. Kò dùn mọ́ wọn nínú sùlẹ̀ o. Gbogbo bí ó ṣe ń ṣe kò dùn. Olúmẹ̀gbọ́n lékeleke ni wọ́n. Olúmẹ̀gbọ́n lékeleke ni wọ́n. A ní lékeleke ni wọ́n. Ó kì í ṣẹ́gbẹ́ àparò àwa alájọ pípọ́n. Ọlọ́jọ́ bí lékeleke ni wọ́n. Ó kì í ṣẹ́gbẹ́ àparò àwa alájọ pípọ́n. Yé tó bá jáde ká ṣeré sùlẹ̀lẹ̀ má tún tẹ̀ ń àbò máa ń tẹ̀sán. Tó bá jáde ká ṣeré sùlẹ̀lẹ̀ má tún tẹ̀ ń àbò máa ń tẹ̀sán wọn. Ìgbìyànjú tẹ̀rín ẹ̀ lọ́pàá síwájú. Yé gbogbo jẹ́ tẹ́dá bá ṣe màtúkọ́ àtẹ̀sán wọn. Yé gbogbo jẹ́ tẹ́dá bá ṣe màtúkọ́ àtẹ̀sán wọn. Gbogbo jẹ́ tẹ́dá bá ṣe màtúkọ́ àtẹ̀sán wọn. Kò gbà pé lọ́jọ́ ọjọ́ kan màtúkọ́ àjà sọ́fẹ́. Tòròlù mẹ́gbọ́n láti fún òkè dáadáa. Ṣẹ̀rí pẹ́ṣẹ́ tó ń ṣe òó tẹ̀sán wọn. Iṣẹ́ tó Olúmẹ̀gbọ́n láti mú èyí tó ń ṣe o.
Tìlẹ̀lẹ̀ máa tún dẹ̀ ẹ̀ṣẹ̀ ní gbóhùn tẹ̀sán mọ́. Ló ṣe jẹ́ lọ́wọ́ yìí Olúmẹ̀gbọ́n yé bó ṣe lọ sílùú Germany ló lọ sílùú London yé ló lọ sí Amẹ́ríkà àgàgà yé ṣẹ́wárí ìlú China rẹ̀ ṣe pani yẹ fún láti mú ọmọ Olúmẹ̀gbọ́n. Àrẹ́sẹ̀ pani màtún ọmọ ìlú China ìyẹ fún láti mú ọmọ Olúmẹ̀gbọ́n ṣẹ́rí pọ́ṣẹ́ tó ń ṣe láti máa ń tẹ́ṣọ́ wọn. Ó gbà pé lọ́jọ́ ọjọ́ kan màtún máa já sọpẹ́. Ẹ̀rí pé lọ́wọ́ yìí aláǹsá tó kọ̀ fún jì màtún ti já sọpẹ́.
Ọpẹ́.
Olúmẹ̀gbọ́n lọ́wọ́ yìí ẹ gbàgbé òṣì sílẹ̀lẹ̀ máa tún rẹ̀ ń. Lọ́wọ́ yìí ẹ gbàgbé òṣì iṣẹ́ tó ń ṣe màtún aláǹsá lọ́lọ́rin o ọmọ ó ti já sọpẹ́. Àlékún máa tún tẹ̀ òun ṣálá ń wá. Àlékún máa tún tẹ̀ òun ṣálá ń wá. Àlékún máa tún tẹ̀ òun ṣálá ń wá. Ọmọ nínú iṣẹ́ Olúmẹ̀gbọ́n láti fún. Ó ṣe alájà alájà fáṣùkù. Orí ní bíbẹ̀ yẹn. Aláǹsá máa tún tẹ̀ Sùlẹ̀mọ́nà tó kọrin. Máa tún tẹ̀ ló ń pèrè ọmọ àdé.
Agbó wa.
Sulemana ló ń pèrè máa tún tẹ̀ tó kọrin. Ọmọ bá kékeré o. Ọmọ Sulemana láǹsá máa tún tẹ̀ tó kọrin. Ṣe fún ọmọ náà tó máa tó kọ̀ oúnjẹ tó kọrin. Mo yẹ sọ pé bàbá ló pè ní.
Ìyá rẹ̀ pẹ̀tẹ́. Àlùjọ yẹn pamọ́. Ó yá bọ́dà tẹ̀sán mọ́.
Mo ní bàbá ló pè ní. Ọmọ bí mo ṣe ń pèrè. Àwọn ọlọ́run màmá ni ó. Má tún bí mo ṣe ń kọrin. Agbára ọlọ́run màmá ni ó. Mo ní bàbá lókè ní ó. Àmọ̀sùnlẹ̀lẹ̀ láǹsá máa tún tẹ̀ tó kọrin. Ṣùgbọ́n màmá là ń láǹsá màmá là ń tó kọrin. Torí pẹ̀lú mẹ̀pẹ́ òwò ó fẹ́ sáré lówó.
Ó dúró ẹ̀jẹ̀ ó bẹ̀rẹ̀. Kọ̀ọ̀lì bá wa, kò lè sáré tó bọ́.
Ẹsẹ̀ ẹni kò fẹ́ sáré lọ.
Sọ fún ọ, ẹ bá wọn.
Ẹ wò kò bèrè lọ́wọ́ Olúmẹ̀gbọ́n pèsè ló ṣe débẹ̀ wò.
Ó fẹ́ di bàbá láyé tí.
Àní kò fẹ́ sáré lọ.
Bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ ẹ̀rọ sọ.
Kò bèrè lọ́wọ́ Olúmẹ̀gbọ́n pèsè ló ṣe débẹ̀ wà tún. Àmùjìyà ò sábọ̀ ń gbá tọ́wọ́ ní ti ṣàtọ́kọ ẹ̀.
Wọ́n sọ fún mi náà.
Màtú tọ́wọ́ ní ti ṣàtọ́kọ Súlẹ̀mọ́nà màtú dẹ̀ o.
Tó wá wí.
Ó fẹ́ sáré kọ́lé, ó fẹ́ ṣe rere, ó fẹ́ ṣe lámàtú.
Ìṣẹ́pamọ́ṣẹ́. Ó fẹ́ gbowó. Ó fẹ́ lọ́jọ́. Ó fẹ́ gbé.
Àní kò fẹ́ sáré lọ́wọ́. Ó fẹ́ sáré kọ́lé, ó fẹ́ ṣe rere, ẹ kò lọ bèrè màtú. Lọ́rọ̀ àwọn tó ti ṣe rere, Súlẹ̀mọ́tù tẹ̀mí ya. Kò lọ bèrè lọ́wọ́ láti kó tó di pé wá. Àwọn nípò tó wá yìí olóhùn tójú ti rí láti Olúmẹ̀gbọ́n. Alájà Àyìnà Àyìnà fásitì mi, Princess Adétún yé mo kí ní bẹ́ẹ̀ yún. Aláǹsá tó kọ́ òun yìí tó kọrin yé ẹ̀jẹ̀ kọ́.
Kọ́ máa bọ̀, ẹ jẹ́ kọ́ máa bọ̀, ẹ jẹ́ kí wọ́n wá, ẹ jẹ́ kọ́ máa bọ̀, ẹ jẹ́ kí wọ́n wá.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ẹ jẹ́ kọ́ máa bọ̀, ẹ jẹ́ kí wọ́n wá, ẹ jẹ́ kọ́ máa bọ̀, ẹ jẹ́ kí wọ́n wá, ẹ jẹ́ kọ́ máa bọ̀.
Ọmọ àfà kékeré.
Àlùjọ lágbó ẹyin.
Torí ọjọ́ bí láwa ń ṣe ìsúlẹ̀ látúnyún.
Kò rọ́jú wọ́n wá. Jẹ́ kọ́ mọ̀.
Eré tá à ń ṣe níbí lọ́lọ́, ẹni tá à ń ṣe fún ọmọ kò sí níbí. Ó ń bẹ ní àwẹ̀ lọ́lọ́, ṣùgbọ́n bá ṣe ń ṣe lọ, ó wà ní ọ̀la ìlàtúnjí. Aláǹsá tó kọ ojú ìgbọ̀ngàn. Ọmọ àfà kékeré.
Happy birthday to you. Happy birthday to you. Olùmẹ̀gbọ́. Happy birthday to you. Olùmẹ̀gbọ́, happy birthday to you. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà, ó jẹ́ yanu. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà, ó jẹ́ yanu. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà, ó jọ ta lójú. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà,
Olùmẹ̀pẹ́ láti ọlọ́jọ́ bí wọn.
ó bẹ̀rẹ̀ kẹwọn sí. Yorùbá yẹn kẹwọn yíyá.
Ọmọ àfà kékeré.
Sọ fún wọn, jẹ́ kó mọ̀. Wọ́n má ṣe ra wọn, tó ràn lè bá wọn. Àwọn tí ń ṣẹ́kọ̀ọ́ náà.
Ẹ bá túnṣe tó kẹ́túnṣe. Aláǹsá tó kọ́ fújì ìpolówó àti fẹ́. Yọ̀mí súnmọ́ mi.
Ẹlẹ́ yóò bá nà jẹ́ ká lọ. Táwọn màá tún kẹ́jẹ́ ká lọ. Bóyá mo dúpẹ́. Bọ́lá òun pa mí lẹ́kún mo dúpẹ́. Happy birthday to you.
Aláǹsá tó kọ́ fújì tó kọ́. Kọ́ládé mo kí ẹ yọ̀mí ni. Ó ṣe Princess Adétún. Adétún mi princess mo rí ẹ ṣe mọ́. Adétún mi princess ẹ ṣe mọ́. Princess Adétún. Ẹ kú tọ́jú mi màá tún lọ́jọ́kọ́jọ́. Aláǹsá lólórí oṣù lè máa tó ọmọ àfà kékeré.
Tó ń kọrin kékeré. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà ọjọ́ ta lójú. Ọ̀nà tó gbọ́rọ̀ ẹgbà ọjọ́ ìyanu.
Sọ̀rọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ yanu.
Ìyanu ni
Olùmẹ̀gbọ́n ọ̀rọ̀ tó gbọ́rọ̀ ẹ gbà ó jẹ́ yanu. Ọ̀nà tó gbọ́ ẹ gbà ó jọ̀ta lójú, ọ̀nà tó gbọ́ ẹ gbà ìyanu ni.
ọjọ́ ìyanu.
Kẹ́mi ó yálé o, mo kí ẹ níbẹ̀ yẹn o. Ó ṣe kẹ́mi ó yálé. Ó yà ẹ káwọ́ sáré wá súnlé máa tún tẹ́ ọmọ ọmọ látọ̀ kan. Láǹsà lólórí súnlé máa tó kan. Olùmẹ̀gbọ́n kò lè pẹ́ kú, kò lè pẹ́ kú, ẹ lè pẹ́ kú. Ẹni tí ó bá mọ̀ gbà tó bí ẹ bí ẹ kò lè pẹ́ kú o. Kóun náà máa jìyà ó sọ fún ọ. Olùmẹ̀gbọ́n àwọn tó ń fẹ́ o, kò sì máa fẹ́ lọ.
Olúmẹ̀gbọ́n yé mo láwọn tó ń fún ẹ o, kò sì máa fún ẹ o. Láti fún mo láwọn tó máa wọrin sọ láti ìdílé bí wọn ní ká máa wọ níran pàtó. Wọ́n lẹ́ni táyé bá ti bàjá sí máa wẹ́rin kúra ni. Táyé bá ti bàjá sí máa wẹ́rin kúra. Táyé bá ti bàjá sí máa wẹ́rin kúra ni. Olúmẹ̀gbọ́n ọgbọ́n tó là pàláyé wí. Ọ̀sán wípé ọwọ́ wa wá òní. Màtún wọ́n lé lélẹ̀ ọmọ bá. Ìwọ ti di mọ́lẹ̀ kárí ayé. Ìwọ ti di mọ́lẹ̀ kárí ayé. Olúmẹ̀gbọ́n mi láti mú. Òṣùpá ní ẹ̀wọ̀n tó ojúgbà ìràwọ̀ lọ́wọ́. Ìwọ lọ́kàn ṣoṣo òjùgbà tó ojúgbà ìràwọ̀ lọ́wọ́. Ó ti dín náà rí epo tó ń jọ ti kọ́ra ti kọ́ra ti kọ́ra. Ó ti dàgbọ́jẹ́ àgbọ́jẹ́. Sọ pé mugu ní wèrè o. Olúmẹ̀gbọ́n ẹja tó bá fojú ní ìpẹ́rẹ́ ẹsẹ̀ ẹsẹ̀. Ó ní abara rẹ̀ láàrin omi àtàní. Ẹja tó bá fojú ní ìpẹ́rẹ́ o. Èyí tó bá fojú ní ìyàwó ẹ̀ o. Ó ní abara rẹ̀ láàrin omi àtàní. Yẹ Olúmẹ̀gbọ́n mi láti mú mọ́ kí ẹ dáadáa. Ọlọ́jọ́ bí yé ni mo kí ẹ. Ọkọ àlíyájà Mọ̀súnmọ́lá, ọkọ alájà àlíyá, ọlọ́jọ́ bí yé ni mo kí ẹ. Olúmẹ̀gbọ́n àwọn sọ́kọ̀ bí èrè ni ó.
Àmì àṣẹ. Ó ṣe máa rí nìyẹn.
Àwọn sọ̀kọ̀ bí èrè ni ó. Láti fòṣọgbọ́n àwọn sọ́kọ̀ bí èrè ni ó. Àwọn sọ̀kọ̀ bí èrè ni ó. Ẹni pé tí ẹ pọ̀ jù lórí má tún tẹ̀ o. Ẹni bá pé tí ẹ pọ̀ jù. Díẹ̀díẹ̀. Ẹni pé tí ẹ pọ̀ jù lórí má tún tẹ̀ o. Àwọn sọ̀kọ̀ bí èrè ni ó. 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 Ẹni pé tí ẹ pọ̀ jù lórí má tún tẹ̀ o. Ẹni pé tí ẹ pọ̀ jù lórí má tún tẹ̀ o. Àwọn sọ̀kọ̀ bí èrè ni ó. Wọ́n lé mi ní ọ̀pá mọ́nàmọ́ ìran tá a ní. Wọ́n ní ìmọ̀ràn ta ní pé ká má ṣe mú kéka níláárín. Ṣùgbọ́n wọ́n mọ̀ mẹ́gbọ́n láti mú gbogbo bó ṣe ní ìtẹ́ látúnyẹ. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Bàbá ọpẹ́ epo epo.
Ọwá petrol. Epo pupa bí petrol.
Ẹ bá wo epo fún bàbá ọpẹ́.
Ẹ̀rọ. Ṣé petrol?
Láwùsá olórin Sùlẹ̀mánà tó kọrin. Ó ṣe rájò lábí mo kẹ́yìn náà ní ìbẹ̀rẹ̀ yẹn lábí. Aláwùsá lólórin Sùlẹ̀mánà tó kọrin. Ṣé bọ́mọ̀ mọ́lá máa ti tẹ́tọ̀ kọrin. Alóyin lóhùn Sùlẹ̀mánà mọ́lá. Sọ̀rọ̀ lọ́jọ́ mi láti fún ní.
Làṣepéré ni màá tún wá sí mi. Bó ṣe jẹ́rẹ́ online là ń ṣe lọ́lọ́. Sùlẹ̀mọ́nà máa tún dẹ̀. Ló ṣe jẹ́ bíkìbíkì tí yóò bá wá mi. Àmọ́ òwá kedere ní Sùlẹ̀mọ́nà mi. Sùlẹ̀mọ́nà máa tún tẹ̀tọ̀kan. Aláǹsá ló lórí Sùlẹ̀mọ́nà tọ̀kan. Ṣe mọ́mọ́ mọ́lá tó mọ́ tó kọ́ ojú tọ̀kan. Yé wọ́n ní bàbá lóko. Yé. Mo ní bàbá lóko ní. Ó ṣe fún mi láyọ̀. Ìyá alájẹ mi mà níyàn. Ó ṣe smile alájà mi. Èèyàn kò sówó kò sẹ́jẹ̀ mọ́gẹ́. Ó gbogbo àgbára. Ó ṣe sùn láyọ̀ mọ́gẹ́. Ọmọ kò sówó kò sẹ́jẹ̀ mi. Ojúmọ́ òní mọ́. Káwé lẹ́yìn yé kọ́mọ́tò ọbẹ̀ jẹun kò kí ṣẹ́jẹ̀ èèyàn ẹ̀jẹ̀ kẹrin. Láǹsá máa tún tẹ̀ tó kọrin.